Wọ́n ti ní àǹfààní láti ka nǹkan tí Mósè kọ. Nítorí náà, àwọn nǹkan kan wà tó jẹ́ pé àwọn náà ó máa sọ tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú wípé Mósè ti kọ́kọ́ lo ọ̀rọ̀ yẹn nínú àwọn àkọsílẹ̀ rẹ̀.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín. A yìn lógo agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín àti àlàáfíà yín tí ẹ fún wa gẹ́gẹ́ bí ọmọ yín. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fún wa láti ṣe amọ̀nà wa nínú ọ̀rọ̀ yín, kí ọ̀rọ̀ yín ó lè yé wa dáadáa. Àwa gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye o. Ẹ jẹ́ kó ojú ọkàn wa kí ó mọ́lẹ̀, ká lè rí nǹkan tó wà nínú ìfẹ́ yín tó wà ní ọkàn àyà yín fún ayé wa, àti kí ọ̀rọ̀ náà kó lè gbilẹ̀ nínú ọkàn wa débi wípé a ó dúró ṣinṣin nínú ìgbàgbọ́ wa nínú yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tá a ti ń ṣe. Òun náà ni a pè ní iṣẹ́ ẹ̀mí mímọ́. A pè ní iṣẹ́ ẹ̀mí mímọ́. A ti ń ṣe fún bí a ti ṣe bí ẹ̀kọ́ márùn-ún ní ìsìn. Eléyìí ni ẹ̀kọ́ kẹfà. Ara nǹkan tí mo ti gbìyànjú láti sọ fún wa nínú ẹ̀kọ́ kìíní sí ìkarùn-ún, òun ni wípé ẹ̀mí mímọ́ ó túmọ̀ sí ẹ̀mí ìyàsọ́tọ̀. Tí wọ́n bá sọ pé nǹkan jẹ́ mímọ́ àti wípé a ya nǹkan sọ́tọ̀, nǹkan kan náà ni nínú Bíbélì. Pàápàá jùlọ tá a bá tiẹ̀ wo ọ̀rọ̀ tí wọ́n máa ń lò fún, tí wọ́n bá sọ pé mímọ́, tí wọ́n bá sọ pé mímọ́ nínú májẹ̀mú tuntun fún àpẹẹrẹ, ọ̀rọ̀ yẹn ni agios. Agios yẹn, nǹkan tí agios yẹn túmọ̀ sí, òun ni wípé tí nǹkan bá pọ̀, ṣùgbọ́n tó bá jẹ́ wípé a wá mú ọ̀kan lára nǹkan tó pọ̀, tá a wá mú jáde fún lílò ọ̀tọ̀ tàbí láti fi ṣe nǹkan tó yàtọ̀ fún nǹkan fún àwọn yòókù, òun là ń pè ní agios. Ìyẹn ni pé a yà sí mímọ́, a yà sọ́tọ̀. Nǹkan tó túmọ̀ sí nìyẹn. Fún àpẹẹrẹ nísìn, ẹ ó rí i pé ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa bóyá láyé àtijọ́, mi ò mọ̀ bóyá sì ń ṣe bẹ́ẹ̀ láyé ìsìn, ṣùgbọ́n nígbà yẹn tó bá jẹ́ pé bóyá wọ́n máa ń ní àwo, wọ́n máa ń ní abọ́ tó jẹ́ pé wọ́n fi máa ń fúnyàn lóúnjẹ, tó jẹ́ pé tálejò bá wá, ó láwọn abọ́ tó máa fi fún lóúnjẹ, tí ẹni tó bá jẹ́ wípé ẹni tó jẹ́ pé ara mọ̀lẹ́bí náà ni, ó ní àrú àwo tó máa fún lóúnjẹ. Ṣùgbọ́n ẹ ó rí i pé àwọn àwo kan wà tó jẹ́ pé wọ́n lè to àwọn àwo yẹn sínú ilé, tó jẹ́ wípé fún ọdún 4, 5, 6, wọ́n lè má fọwọ́ kàn, wọ́n kàn máa nù ni, wọ́n kàn máa fi nǹkan nù ní. Ọmọ bóyá ẹ̀yin mọ àwọn tó máa ń ṣe bẹ́ẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé àwọn ìyá wa láyé àtijọ́ tó jẹ́ pé wọ́n máa ń ṣe bẹ́ẹ̀, nítorí pé wọ́n yan àwọn yẹn, wọ́n yàn láàyò ni, wọ́n yàn láàyò. Lílò tí wọ́n ó lò ó yàtọ̀ sí ọ̀nà tí wọ́n ó fi lo àwọn yòókù. Ọwọ́ tí wọ́n ó fi mú kọ́ ni ọwọ́ tí wọ́n fi mú àwọn yòókù, nítorí pé wọ́n yàn láàyò, wọ́n yàn sọ́tọ̀. Ìyẹn náà ni àpẹẹrẹ pé wọ́n ya nǹkan sí mímọ́. Ìyẹn ni wípé èèyàn yàn láàyò fún ìlò ọ̀tọ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni tá bá sọ pé ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ jẹ́ ẹ̀mí tó ya onígbàgbọ́ sọ́tọ̀ wípé ìwọ yàtọ̀ sí àwọn yòókù o. A ó rí i pé nínú ẹ̀kọ́ tó kọjá, ara nǹkan tí mo bá wa sọ ni wípé orúkọ tá à ń pe ìjọ Ọlọ́run gan, ecclesia nínú Bíbélì májẹ̀mú tuntun. Ecclesia yẹn túmọ̀ sí ẹni tá a pè jáde, ẹni tá a pè jáde. A ó sì rí i pé ọ̀nà tí Ọlọ́run, ojú tí Ọlọ́run fi ń wà náà nìyẹn gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí ẹni tí a pè jáde kúrò nínú ayé yìí. Ẹ jẹ́ á wo ìwé Kọ́ríńtì kejì. Ẹ jẹ́ á wo ìwé Kọ́ríńtì kejì orí kẹfà. Ìwé Kọ́ríńtì kejì orí kẹfà. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 16 yẹn ní ẹsẹ̀ 16. Ó ní ìrẹ́pọ̀ kí ni tẹ́ḿpìlì Ọlọ́run sì ní pẹ̀lú òrìṣà? Nítorí ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run alààyè, gẹ́gẹ́ bí Ọlọ́run ti wí pé èmi ó gbé inú wọn, èmi ó sì máa rìn nínú wọn, èmi ó sì jẹ́ Ọlọ́run wọn, wọn ó sì jẹ́ ènìyàn mi. A ó rí i pé kí ló sọ yẹn? Kí ló sọ yẹn? Ó ní pé ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run alààyè. Kí ni ìdí ẹ̀ tá a fi jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run alààyè gẹ́gẹ́ bí onígbàgbọ́? Òun ni wípé nítorí pé ó ń gbé inú wa. Jẹ́ kí n tún ẹsẹ̀ yẹn kà. Ó ní pé ìrẹ́pọ̀ kí ni tẹ́ḿpìlì Ọlọ́run sì ní pẹ̀lú òrìṣà? Nítorí ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run alààyè. Kí ni ìdí ẹ̀ tá a fi jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run alààyè? Kí ni ìdí ẹ̀ tí Pọ́ọ̀lù tó ń kọ lẹ́tà yìí fún àwọn ará Kọ́ríńtì, kí ni ìdí ẹ̀ tó fi pè wọ́n ní tẹ́ḿpìlì Ọlọ́run alààyè? Ó ní gẹ́gẹ́ bí Ọlọ́run ti wí pé Èmi ó gbé inú wọn, èmi ó sì máa rìn nínú wọn, èmi ó sì jẹ́ Ọlọ́run wọn, wọn ó sì jẹ́ ènìyàn mi. Ìyẹn ni pé nítorí pé Ọlọ́run ń gbé inú wa, nítorí pé a jẹ́ ọmọ rẹ̀, nítorí pé a jẹ́ ènìyàn rẹ̀, ìdí ẹ̀ nìyẹn tá a fi jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run. Nǹkan tó ń ṣàlàyé inú ẹsẹ̀ yìí nìyẹn. Nítorí náà ẹnikẹ́ni tó bá ti jẹ́ ènìyàn Ọlọ́run, tó bá ti di ọmọ Ọlọ́run, kí ni nǹkan tó jẹ́ o? Ó jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run. Mo ti ṣàlàyé ìyẹn fún wa lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n ẹsẹ̀ tó wá tẹ̀lé báyìí ni mo tún wá fẹ́ gbìyànjú láti ṣàlàyé díẹ̀ sí i. Tá bá wo ẹsẹ̀ tó tẹ̀lé, ó wá sọ nǹkan tí ìyẹn túmọ̀ sínú ayé wa. Ìyẹn ni wípé nǹkan tó já sínú ayé wa, kí ni nǹkan tó já sínú ayé wa? Ó ní pé nítorí náà ẹ jáde kúrò láàrin wọn, kí ẹ sì yára yín sí ọ̀tọ̀, lí Olúwa wí, kí ẹ má sì ṣe fi ọwọ́ kan ohun àìmọ́, èmi ò sì gbà yín. Ṣé rí báyẹn? Ó ní wípé látàrí wípé a ti jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run, látàrí wípé Ọlọ́run ń gbé inú wa, látàrí pé a jẹ́ ènìyàn rẹ̀, látàrí pé ó jẹ́ bàbá wa, látàrí pé ó jẹ́ Ọlọ́run fún wa, nǹkan tó fà á nìyẹn tá ó fi ṣe kí ni o, tá ó fi jáde kúrò láàrin àwọn ènìyàn. Nítorí náà nǹkan tá à ń gbìyànjú láti sọ lélẹ̀ ó ní wípé ní àkọ́kọ́, ẹni tó bá ti di onígbàgbọ́, ó ti di tẹ́ḿpìlì Ọlọ́run, ó ti di ènìyàn ọ̀tọ̀. A ti ṣàlàyé yẹn nínú àwọn ẹ̀kọ́ tó kọjá wa. Tá a bá tí láǹfààní láti gbọ́ ẹ̀kọ́ yẹn, ẹ jẹ́ ká padà lọ láti lọ gbọ́ ẹ̀kọ́ kìíní sí karùn-ún. A ti sọ lọ́pọ̀lọpọ̀ nípa yẹn, mi ò ní tún yẹn sọ. Ṣùgbọ́n nǹkan tó já sí, nǹkan tó túmọ̀ sínú ayé wa, ó ní nǹkan tí mò ń tẹnu mọ́ báyìí. Látàrí wípé ó ti sọ ẹni tá a jẹ́ sí òun, látàrí pé ó ti sọ fún wa, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Òun ni wípé yóò wá jẹyọ nínú bá ó ṣe hùwà, nítorí pé ó ti sọ ìbáṣepọ̀ tó wà láàrin wa fún òun, wípé ẹni tó jẹ́ sí mi leléyìí o, ojú tí mo fi ń wò ọ́ leléyìí o, ìhà tí mò ń kọ, tí mo kọ sí ọ leléyìí o. Ìyẹn ni wípé tá a bá ní ìyẹn lọ́kàn, ó yẹ kó jẹyọ nínú ìṣesí wa. Ìdí ẹ̀ ni mo sọ fún wa nínú àwọn ẹ̀kọ́ tó kọjá wípé onígbàgbọ́ ò kì í bẹ̀rẹ̀ àti fi ìgbàgbọ́ hàn, àti fi ìgbàgbọ́ ẹ̀ nínú Ọlọ́run àti ìwà rere àti ìwà mímọ́. Onígbàgbọ́ ò kì í bẹ̀rẹ̀ rẹ̀ látòde, àti inú ló ti máa ń bẹ̀rẹ̀. Ìyẹn ni wípé a mọ̀, nítorí pé a mọ ẹni tí Ọlọ́run tí a jẹ́ sí Ọlọ́run, nítorí pé a mọ ẹni tí a jẹ́ sí Ọlọ́run, a mọ ojú tọ́lọ́run fi ń wò wá, ìyẹn ó jẹyọ nínú ìhùwàsí wa. Nítorí náà ìyípadà tọ́lọ́run ń mú wá sínú ayé onígbàgbọ́ láti inú ló ti ń wá, kò ń ṣe látòde. Àti ṣàlàyé yẹn náà àní inú àwọn ẹ̀kọ́ tó kọjá. Ní báyìí, nǹkan tá a fẹ́ gbìyànjú láti ṣàlàyé ni wípé ṣe rìn pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń sọ wípé nítorí pé ẹ̀mí mímọ́, a pè ní ẹ̀mí mímọ́, ìyẹn ni wípé bóyá àti a bá ní nǹkan kan pàtó tó yẹ kí a sì ń ṣiṣẹ́ lórí, tó jẹ́ pé à ń gbìyànjú, à ń tiraka pé káwọn nǹkan yẹn kó má sí nínú ayé wa, tó jẹ́ bí àléébù tàbí ibi tá a kù sí, tó sì jẹ́ bí ohun àìmọ́. So a lè rò wípé bóyá nípa torí pé nǹkan yẹn wà nínú ayé wa o, wípé ẹ̀mí Ọlọ́run ò lè gbénú ayé wa, nítorí wípé ẹni tí ẹ̀mí Ọlọ́run ò bá gbénú ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ mímọ́ tán porogodo nínú gbogbo ọ̀nà rẹ̀ pátápátá. Kò ń ṣe nǹkan tí ó bá Bíbélì mu rárá àti rárá. Tá bá tiẹ̀ wo ìwé Kọ́ríńtì kìíní tí orí 3 ẹsẹ̀ 16 tí mo ti kà ṣáájú nínú àwọn ẹ̀kọ́ tó kọjá, mo kà nínú ẹ̀kọ́ karùn-ún náà, ẹ ó rí i pé nǹkan tó sọ fún wa, ó ní pé ǹjẹ́ ẹ̀yin kò mọ̀ pé ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run àti pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú yín? A ó rí i pé nígbà tí Paul sọ báyẹn, àwọn tó sọ fún àwọn tó jẹ́ wípé wọ́n ní àwọn ìwà tó jẹ́ wípé ó ń gbìyànjú láti bá wọn wí nítorí àwọn ìwà yẹn, kí àwọn ìwà yẹn ó lè dẹ́kun nínú ayé wọn, kí wọ́n ó lè máa rìn ní ọ̀nà mímọ́. Nítorí náà nǹkan tí Ọlọ́run máa ń ṣe ni wípé á sọ fún wa nípa òtítọ́ nípa wa. Ìyẹn ni pé nǹkan ojú tọ́lọ́run fi ń wò wá, ká lè ta kété sí àwọn nǹkan kan tí ò yẹ kó sínú ayé wa. Nítorí náà ìbéèrè mi sì wà síbẹ̀ pé ǹjẹ́ tá a bá ní nǹkan kan pàtó tí ó jẹ́ bí ohun àìmọ́ nínú ayé wa, ǹjẹ́ ẹ̀mí Ọlọ́run sì lè gbé inú ayé wa? Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún wa wípé ìdí ẹ̀ tí a fi ń pè ní ẹ̀mí mímọ́ kò ń ṣe wípé kò lè gbé ibi àìmọ́ nípa ìhùwàsí rárá. Mo ti ṣàlàyé yẹn fún wa pé tí wọ́n pè nǹkan jẹ́ mímọ́, ó jẹ́ nǹkan tá a yà sọ́tọ̀. Nítorí náà à ń pè ní ẹ̀mí mímọ́ nítorí pé ẹ̀mí ó ní ẹ̀mí ìyanisọ́tọ̀.
Ó ní ẹ̀mí tí Ọlọ́run fi ń yà wá sọ́tọ̀, ó ní àmì ìdánimọ̀, ó ní bí èdìdí tọ́lọ́run fún wa, ó ní Ọlọ́run fi sàmì sí wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ wípé níwọ̀n ìgbà tí àwọn wọ̀nyí tí wọ́n ti gba Jésù lólúwa àti olùgbàlà wọn o, nǹkan tá ó fi mọ̀ wípé àwọn wọ̀nyí wọ́n jẹ́ ọmọ Ọlọ́run ò ní wípé àwọn ní ẹ̀mí Ọlọ́run. Mo ti ṣàlàyé lọ́pọ̀lọpọ̀ nípa àyẹn náà nínú àwọn ẹ̀kọ́ tó kọjá, mi ò fẹ́ padà lọ síbẹ̀ yẹn. Tá bá wo ìwé Kọ́ríńtì yẹn, àwọn tí Paul ń bá sọ̀rọ̀, àwọn ará Kọ́ríńtì tí Paul ń bá sọ̀rọ̀ tó ń sọ wípé kí wọ́n wípé wọ́n jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, á rí i pé wọn ò ń ṣe àwọn tó jẹ́ mímọ́ náà lọ títí o nípa ìwà wọn, wọn náà níbi táwọn náà kù sí. Ìdí ẹ̀ tó tiẹ̀ fi kọ lẹ́tà yẹn gan nìyẹn, láti bá wọn wí lórí àti láti fún wọn ní ìlànà lórí oríṣiríṣi àwọn nǹkan tó ń jẹyọ láàrin wọn. Tá bá ka ìwé Kọ́ríńtì kìíní láti orí 1 títí dé orí 16 tó parí sí, a ó rí àwọn nǹkan tí mò ń sọ yìí. Ta ó ti ọ̀kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú bí àwọn kan ṣe ń bí ìjà àti aṣọ àti oríṣiríṣi àwọn nǹkan tó wà láàrin wọn, tó wà láàrin ìjọ Ọlọ́run, àti oríṣiríṣi àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wọn. Àwọn kan gan wà níbẹ̀ tó yẹ pé wọ́n ń gbéra wọn lọ sí ilé ẹjọ́. Tí wọ́n bá ń ṣe ìpéjọpọ̀ láàrin wọn náà nípa ẹ̀bùn ẹ̀mí, tẹ́bùn ẹ̀mí, ẹ̀bùn ẹ̀mí máa ń jẹyọ láàrin wọn lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n iṣẹ́ ti ara pọ̀ láàrin wọn náà tó jẹ́ pé ó ń jẹyọ. Ara nǹkan tó jẹ́ pé Paul gan tó fi kọ̀wé yẹn sí wọn nìyẹn, láti fún wọn ní ìlànà wípé tí ẹ̀bùn ẹ̀mí mímọ́ bá ń jẹyọ láàrin yín o, báyìí ló yẹ kẹ́ ẹ ṣe hùwà nínú ìjọ Ọlọ́run o, báyìí ni ò yẹ kẹ́ ẹ ṣe hùwà nínú ìjọ Ọlọ́run o. Ìdí ẹ̀ tó fi kọ nǹkan yẹn sí wọn nìyẹn. Nítorí náà, lóòótọ́ gba àwọn àléébù yẹn àti àwọn kùdìẹ̀kudiẹ yẹn ó sì wà nínú ayé wọn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Paul sọ fún wọn, ó ní pé ǹjẹ́ ẹ̀yin kò mọ̀ pé ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run àti pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú yín? A ó rí i pé tó bá jẹ́ wípé àwọn nǹkan yẹn ni ò lè jẹ́ kẹ́mi Ọlọ́run gbé inú ayé onígbàgbọ́ ni, nǹkan tí Paul bá ti sọ fún wọn ni wípé tí òun bá ṣe àwọn nǹkan wọ̀nyí tí mo ti sọ yìí o, mi bá kàn sọ fún yín nípa ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run ni. Kò sọ fún wọn bẹ́ẹ̀. Kò sọ wípé ẹ bá sì jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run tí ó bá pẹ́ àwọn nǹkan yẹn ò sí nínú ayé yín ni. Rárá, àwọn nǹkan yẹn wà nínú ayé wọn. Síbẹ̀síbẹ̀ ó sọ wípé ǹjẹ́ ẹ̀yin kò mọ̀ pé ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run àti pé ẹ̀mí Ọlọ́run gbé inú yín? Nítorí náà kò ń ṣe nítorí ìwà ló ń jẹ́ kí ẹ̀mí Ọlọ́run gbé inú èèyàn, torí pé ìgbà míì wà tó jẹ́ pé a lè rí àwọn onígbàgbọ́ mìíràn tó jẹ́ pé wọ́n á ṣe nǹkan míì báyìí tó jẹ́ pé ẹ wò pé ah, ṣé Kìrìsìtẹ́nì náà sì lélẹ̀ ìṣá, ṣé onígbàgbọ́ náà sì lélẹ̀ eléyìí náà, ó sì padà wà Jésù pò ní lẹ́mìí Ọlọ́run o, ẹ̀mí Ọlọ́run kọ́. Nítorí náà àwọn èèyàn máa ń rò wípé bóyá nítorí ìwà ló máa ń jẹ́ kí Ọlọ́run fúnyàn ní ẹ̀mí rẹ̀. Tó bá ṣe bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí ó lẹ́mìí Ọlọ́run. Nítorí náà kò ń ṣe nítorí ìwà. Kí ló dé tí Ọlọ́run tí torí kí ni Ọlọ́run fi fún èèyàn ní ẹ̀mí rẹ̀? Nítorí pé Jésù Kristi ti jíǹde. Ìdí ẹ̀ nìyẹn. A ó rí i pé nǹkan tí Pọ́ọ̀lù, nǹkan tí Pétérù sọ lọ́jọ́ Pentecost yẹn nígbà tó ń wàásù, ó ń sọ fún wọn wípé ẹ̀mí mímọ́, ìfarahàn ẹ̀mí mímọ́ tí ẹ̀ ń rí yìí o, òun ni ó mú dáni lójú wípé Jésù Kristi jíǹde. Òun ló sọ bẹ́ẹ̀. Ẹ já lọ sínú ìwé Ìṣe àwọn Àpòsítélì orí 2, kó mọ̀ dájú pé nǹkan tí mo kàn ń sọ ní tí mo mú jáde láti orí ara mi. Ẹ jẹ́ ká lọ sí ìwé Ìṣe àwọn Àpòsítélì, ẹ já lọ sí orí 2, ẹ já kà láti ẹsẹ̀ 32, ìyẹn ní ẹsẹ̀ 32. Ó ní pé Jésù náà yìí lé Ọlọ́run ti jí dìde, ẹlẹ́rìí èyí tí gbogbo wa ń ṣe. Nítorí náà bí a ti fi ọwọ́ ọ̀tún Ọlọ́run gbé e ga, tí ó sì ti gba ìlérí ẹ̀mí mímọ́ láti ọ̀dọ̀ Baba, ó tú èyí sílẹ̀ tí ẹ̀yin ń rí tí ẹ sì ń gbọ́. Ó ní pé bí a ti fi ọwọ́ ọ̀tún Ọlọ́run gbé e ga, yẹn ni ó ń sọ nípa àjíǹde Kristi. Ó wá ní pé ó sì kí ni, ó gba ìlérí ẹ̀mí mímọ́, nítorí pé ìlérí tọ́lọ́run ti ṣe wípé òun ó máa gbé inú àwọn ènìyàn, wípé òun ó wà pẹ̀lú wọn, àti sọ nípa yẹn, ìlérí tọ́lọ́run ti ṣe tẹ́lẹ̀ ni. Ó wá sọ wípé nípa pé Jésù Kristi jíǹde ní ìlérí yẹn fi wá sí mímúṣẹ. Nítorí náà ẹ̀mí tó ń yani sọ́tọ̀, ẹ̀mí tó ń sọ wá di wípé àwa la jẹ́ ọmọ Ọlọ́run, ẹ̀mí tó ń fi hàn wípé lóòótọ́ lóòótọ́ Ọlọ́run ti tẹ́wọ́ gbà wá gẹ́gẹ́ bí ọmọ rẹ̀, àmì ìtẹ́wọ́gbà, àmì wípé a jẹ́ ti Ọlọ́run tí Ọlọ́run fún wa, òun náà ni ẹ̀mí rẹ̀. Kò ń ṣe nítorí wípé a mọ́ tán ní gbogbo ọ̀nà wa porogodo, tá a bá wọnú ayé wa báyìí kò sí àléébù bíntín kan báyìí báyìí tá a tiẹ̀ lè rí inú ayé wa, rárá àti rárá. Kò ń ṣe nítorí ẹ̀ nìyẹn. Mo sọ fún wa wípé sẹ́yìn pé nígbà tá a bẹ̀rẹ̀ kọ́ ilé ni mo sọ fún wa, mo ní pé tá a bá sọ pé nǹkan jẹ́ mímọ́, ó jẹ́ pé nǹkan tá a yà sọ́tọ̀, Nǹkan tá a yà sọ́tọ̀, nǹkan tá a yà sọ́tọ̀ yẹn, ó túmọ̀ sí wípé nǹkan tó yẹ pé a yà sọ́tọ̀ fún lílò Ọlọ́run, tàbí nǹkan tá a lè sọ wípé ìwà láàyè Ọlọ́run ó wà níbẹ̀. Àwọn nǹkan, àwọn ọ̀rọ̀ tá a máa ń lo mímọ́ fún nìyẹn. Nítorí náà, ara nǹkan tí mo fẹ́ ṣe lónìí òní wípé mo fẹ́ lọ sínú àwọn ẹsẹ̀ Bíbélì, ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ Bíbélì tí ó fi hàn wá wípé tá a bá sọ pé nǹkan jẹ́ mímọ́, kò ń ṣe nípa ìwà nìkan rárá àti rárá. Tá a bá sọ pé nǹkan jẹ́ mímọ́, ó túmọ̀ sí wípé a yà á sọ́tọ̀, èkínní. Èkejì, ó túmọ̀ sí wípé ìwà láàyè Ọlọ́run ó wà lórí nǹkan yẹn. Nǹkan tó túmọ̀ sí nìyẹn. Nítorí náà, ẹ jẹ́ ká tọpinpin àwọn ibi tí Bíbélì ti lo ọ̀rọ̀ yẹn, tó ti pè nǹkan kan ní mímọ́. Ẹ jẹ́ ká wo àwọn nǹkan tó pè ní mímọ́. Ẹ jẹ́ ká wo àwọn nǹkan tó pè ní mímọ́. Ẹ jẹ́ lọ sí ìwé Ẹ́kísódù, ìwé Ẹ́kísódù, Ẹ́kísódù, Ẹ́kísódù orí 3. Ẹ jẹ́ lọ ìwé Ẹ́kísódù orí 3. Ẹ jẹ́ wo ẹsẹ̀ 5. Ẹ́kísódù orí 3 ẹsẹ̀ 5. Ó ní, ó sì wí pé, má ṣe súnmọ́ ìhín, bọ́ sálúbàtà rẹ kúrò lé ẹsẹ̀ rẹ, nítorí ibi tí ìwọ gbé dúró sí nì ilẹ̀ mímọ́ ni. Nítorí náà, a ó rí wípé a pè ilẹ̀ ní kíni o, ní mímọ́. Ibi tá a tiẹ̀ tí kọ́kọ́ lo ọ̀rọ̀ yẹn nínú Bíbélì nìyẹn. Ibi tá a ti kọ́kọ́ lo ọ̀rọ̀ tá à ń pè ní mímọ́ nìyẹn nínú Bíbélì. Àwọn onímọ̀ Bíbélì, àwọn onímọ̀ ìjìnlẹ̀ Bíbélì tá à ń pè ní theologian, ara ìlànà tí wọ́n máa ń lò láti ṣe ìtumọ̀ Bíbélì tó sì ṣe pàtàkì tèmi náà gbàgbọ́ nínú ẹ̀, òun ni wípé wọ́n máa ń pe ìlànà kan ní ìlànà àkọ́mẹ́nubà. Ìyẹn ni nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní law of first mention, ìlànà àkọ́mẹ́nubà. Ibi tá a ti kọ́kọ́ mẹ́nubà nǹkan kan nínú Bíbélì, ibi tá a ti kọ́kọ́ mẹ́nubà ọ̀rọ̀ kan nínú Bíbélì, ìtumọ̀ yẹn ó ní wípé wọ́n gbàgbọ́ wípé tí a bá wo ibi tí a kọ́kọ́ mẹ́nu, tí ọ̀rọ̀ kan bá wà nínú Bíbélì tó jẹ́ wípé a fẹ́ mọ ìtumọ̀ ẹ̀, a fẹ́ mọ nǹkan tó túmọ̀ sínú Bíbélì, wípé ọ̀kan nínú àwọn ọ̀nà tá a lè lò ó ní wípé ká kọ́kọ́ wo pé ibo ni wọ́n ti kọ́kọ́ mẹ́nu bà ọ̀rọ̀ yẹn nínú Bíbélì. Ibi tí wọ́n ti kọ́kọ́ mẹ́nu bà ọ̀rọ̀ yẹn nínú Bíbélì yóò ní í ṣe lọ́pọ̀lọpọ̀ nípa ìtumọ̀ nǹkan yẹn nínú Bíbélì, ìtumọ̀ ọ̀rọ̀ yẹn nínú Bíbélì. Nǹkan tó sì fà lélẹ̀, ọgbọ́n tó wà nínú ọ̀rọ̀ yẹn ó ní wípé wọ́n gbàgbọ́ wípé àwọn tó ń kọ, àwọn olùkọ́ Bíbélì, àwọn ẹni tó kọ̀wé kọ̀ọ̀kan nínú Bíbélì, wọ́n ti ní àǹfààní láti ka nǹkan tó jẹ́ wípé àwọn ìwé tó wà nílẹ̀ káwọn tó kọ ìwé tí wọ́n kọ, wọ́n ti ní àǹfààní láti kà wọ́n. Fún àpẹẹrẹ nísìn, ẹ wo tá bá wo ìwé wòlíì Àìsáyà, ìgbàgbọ́ ni wípé wòlíì Àìsáyà, wòlíì Jeremáyà, wòlíì Ìsíkẹ́lì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n ti ní àǹfààní láti ka nǹkan tí Mósè kọ. Nítorí náà, àwọn nǹkan kan wà tó jẹ́ pé àwọn náà ó máa sọ tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú wípé Mósè ti kọ́kọ́ lo ọ̀rọ̀ yẹn nínú àwọn àkọsílẹ̀ rẹ̀. Nítorí náà, ó ní àwọn ọ̀nà tó jẹ́ wípé a fi lè mọ ìtumọ̀ mímọ́. Tá bá kí nǹkan jẹ́ mímọ́, nǹkan jẹ́ mímọ́ nínú Bíbélì, ọ̀kan nínú ẹ̀ òun náà ní ìlànà àkọ́mẹ́nubà yìí, ìyẹn ni law of first mention. Nítorí náà, níbo la ti kọ́kọ́ mẹ́nubà ọ̀rọ̀ yẹn nínú Bíbélì? Fún àpẹẹrẹ nísìnyí, tá bá tí máa pò lórí yẹn, tí máa sọ pé tá bá sọ pé tá bá pè yàn ní wòlíì fún àpẹẹrẹ nísìnyí, ta ni a kọ́kọ́ pè ní wòlíì nínú Bíbélì? Abrahamu. Abrahamu la kọ́kọ́ pè ní wòlíì, kò sì sọ àsọtẹ́lẹ̀ kankan. Ìyẹn ni wípé ìyẹn ìtumọ̀ yẹn, ẹ̀kọ́ tá a lè rí kọ́ nù yẹn ò ní wípé a jẹ́ wípé wòlíì kò ń ṣe ẹni tó ń sàsọtẹ́lẹ̀ nìkan ni wọ́n ń pè ní wòlíì. A jẹ́ pé ìtumọ̀ ẹ̀ nìyẹn, ṣùgbọ́n kò ń ṣe inú yẹn ni mò ń lọ lónìí. Mo kàn fi yẹn ṣàpẹẹrẹ nǹkan tí wọ́n ń pè ní ìlànà àkọ́mẹ́nubà, law of first mention, béèyàn ṣe máa ń lò ó. Jésù Kristi náà máa ń tọ́ka sí oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ pé a ti kọ nínú àwọn ìwé mímọ́, àwọn àkọsílẹ̀ Mósè àti tàwọn wòlíì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó máa ń tọ́ka sí àwọn nǹkan yẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ìlànà yẹn ṣe pàtàkì. Ìlànà yẹn la wá ń lò báyìí wípé láti wò wípé kí ni ìtumọ̀ mímọ́ tá a bá sọ pé nǹkan jẹ́ mímọ́. A wá ka ẹsẹ̀ yìí, a ka ìwé Ẹ́kísódù yẹn, ìwé Ẹ́kísódù orí 3 ẹsẹ̀ 5 yẹn. Kí ló sọ fún wa? Ó pe ilẹ̀ ní mímọ́. A sì mọ̀ wípé ilẹ̀ ò ń ṣe èèyàn, kò ń ṣe pé ilẹ̀ ń hùwà rere. Kí ló fà á tó a fi pe ilẹ̀ yẹn ní mímọ́? Nítorí pé nígbà tá à ń sọ yẹn, nígbà tí Ọlọ́run ń bá Mósè sọ̀rọ̀ yẹn, kí ló ń ṣẹlẹ̀ nígbà yẹn? Ìwà láàyè Ọlọ́run wà lórí ilẹ̀ yẹn. Nítorí náà, ìyẹn ń sọ fún wa wípé nǹkan tí ìwà láàyè Ọlọ́run bá wà ńbẹ̀, a jẹ́ pé nǹkan yẹn ó ṣe kí ni o, Ó jẹ́ mímọ́ nìyẹn. Ara ọ̀nà kan tá a fi lè pe nǹkan ní mímọ́ nìyẹn. Tá a bá ń sọ nípa ilẹ̀ náà, a lè wo inú ìwé Joshua. Àwa tá a bá ní ìwé kókó ẹ̀kọ́ tá à ń pè ní sermon note tí a ti fi sórí ayélujára fún ọjọ́ bíi mélòó kan ní ìsìn, a lè lọ wo àwọn ẹsẹ̀ yòókù tó wà níbẹ̀. Nítorí náà mi ò ní ká àwọn ẹsẹ̀ yòókù tó ní í ṣe pẹ̀lú ibi tí ilẹ̀ tá a ti pe ilẹ̀ ní mímọ́, nítorí pé ìwé Joshua orí 5 ẹsẹ̀ 15 òun náà wà níbẹ̀. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ Bíbélì míì. Ẹ jẹ́ ká tún wo ìwé Ẹ́kísódù yẹn. Tá a bá wo ìwé Ẹ́kísódù yẹn lẹ́ẹ̀kan sí i, ìwé Ẹ́kísódù yẹn, tá a bá wo orí 12, ẹ jẹ́ á wo orí 12. Tá a bá wo ẹsẹ̀ 16 yẹn ní ẹsẹ̀ 16, ó ní pé àti ilé ọjọ́ kìíní kí àpéjọ mímọ́ kí ó wà, àti ilé ọjọ́ keje àpéjọ mímọ́ yóò wà fún yín. A kì yóò ṣe iṣẹ́kíṣẹ́ kan nínú wọn bí kò ṣe èyí tí olúkúlùkù yóò jẹ. Kìkì èyí ni kí a lè ṣe nínú yín. Ó pe àpéjọ yẹn ni pé ìpéjọpọ̀ wọn. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní holy convocation. Ìyẹn ni pé ìpéjọpọ̀ wọn, ó pè ní mímọ́. A sì mọ̀ pé ìpéjọpọ̀ òun sí èèyàn kò ń tiẹ̀ ṣe nǹkan tí a lè sọ wípé bóyá ó ń hùwà mímọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, nítorí pé a yà wọ́n sọ́tọ̀. Àpéjọpọ̀ àwọn tí a yà sọ́tọ̀ ni a pè ní kíni o, ni a pè ní mímọ́. Nítorí náà a ti rí wípé nǹkan tí ìwà láàyè Ọlọ́run bá wà níbẹ̀, a pè ní mímọ́. Nǹkan tó jẹ́ wípé ó jẹ́ nǹkan tá a yà sọ́tọ̀, a pè náà ní kíni o, a pè ní mímọ́. Ẹ jẹ́ ká tún lọ wo ẹsẹ̀ mìíràn. Ẹ jẹ́ lọ wo ìwé Ẹ́kísódù kan náà, ká wo orí 15, ìwé Ẹ́kísódù orí 15. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 13. Tó bá wo ẹsẹ̀ 13, ó ní pé nínú àánú rẹ ni ìwọ fi ṣe amọ̀nà àwọn ènìyàn náà tí ìwọ ti rà padà. Ìwọ sì fi agbára rẹ tọ́ wọn lọ sí ibùjókòó mímọ́ rẹ. Kí ló pè ní mímọ́ ń bẹ̀ yẹn? Ibùjókòó, ibùgbé. A ó rí i pé kò ń sí èèyàn náà, ó sì pè ní kíni o, ó sì pè ní mímọ́. Ó pè ní mímọ́, ó pè ibùjókòó ní mímọ́. A tún pè orílẹ̀-èdè náà ní mímọ́. A tiẹ̀ ti sọ nípa yẹn nínú àwọn ẹ̀kọ́ tó kọjá, ṣùgbọ́n ẹ jẹ́ ká tọ́ka sí sílẹ̀ kan sí. Ẹ já lọ sínú ìwé Ẹ́kísódù kan náà yẹn, ìwé Ẹ́kísódù orí, ẹ já wo ìwé Ẹ́kísódù orí 19 yẹn ní orí 19. Ẹ já wo ẹsẹ̀ 6. Ẹsẹ̀ 6, ó ní pé ẹ̀yin ó sì máa jẹ́ ìjọba àlùfáà fún mi àti orílẹ̀-èdè mímọ́. Wọ̀nyí lé ọ̀rọ̀ tí ìwọ ó sọ fún àwọn ọmọ Ísírẹ́lì. Kí ló pè wọ́n? Ó pè wọ́n ní kí ni o? Orílẹ̀-èdè mímọ́. Kí nìdí ẹ̀ tó fi pè wọ́n lórílẹ̀-èdè mímọ́? Torí pé wọ́n jẹ́ àwọn tí a ti yà sọ́tọ̀. Ìdí ẹ̀ tó fi pè wọ́n ní orílẹ̀-èdè mímọ́ nìyẹn, ni pé àpéjọpọ̀, àkójọpọ̀ àwọn tó jẹ́ wípé a yà sọ́tọ̀ fún nǹkan kan tí Ọlọ́run ní lọ́kàn. Ìyẹn ni wípé àwọn jẹ́ mímọ́, a pè wọ́n ní mímọ́. A rí i pé ibẹ̀ yẹn gangan, ibi tá à ń sọ yìí yẹn ní inú ìwé Ẹ́kísódù orí 19 ẹsẹ̀ 6 tí mo kà yìí, òun gan ni Pétérù ń tọ́ka sí nínú ìwé Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 9 tó sọ pé ẹ̀yin ni ìran tí a ti yàn, orílẹ̀-èdè mímọ́, ènìyàn ọ̀tọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó ń sọ yẹn, ó ń tọ́ka sí nǹkan tí Mósè ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ní nǹkan tó ń tọ́ka sí nìyẹn. A tún pe aṣọ náà, a pe aṣọ ní mímọ́. A ti mọ̀ pé aṣọ kò ń ṣe pé aṣọ jẹ́ èèyàn tó ń hùwà mímọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí ẹ já wo ìwé Ẹ́kísódù kan náà, ìwé Ẹ́kísódù orí 28 yẹn ní orí 28. Tá bá wo ẹsẹ̀ 2, ó ní pé ìwọ ó sì dá aṣọ mímọ́ fún Árónì arákùnrin rẹ̀ fún ògo àti fún ọ̀ṣọ́. Ó ní pé ìwọ ó dá aṣọ mímọ́, ìyẹn ni wípé aṣọ yẹn ó jẹ́ mímọ́, ó jẹ́ aṣọ tá a yà sọ́tọ̀. Ìyẹn ni wípé a ó rí i pé ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ẹnikẹ́ni nínú Ísírẹ́lì kò tún lè lọ sọ pé òun náà máa rán aṣọ ẹ̀ bíi ti àwọn Árónì àti àwọn ọmọ ẹ̀ àti àwọn ìdílé Léfì, nítorí pé aṣọ yẹn bí a ṣe irú aṣọ yẹn a ṣe lọ́tọ̀, a yà sọ́tọ̀ fún lílò àwọn àlùfáà ni. Nítorí náà la fi ń pè ní mímọ́, nítorí pé ó jẹ́ nǹkan tá a ṣe kí ni o, tá a yà sọ́tọ̀. A tún sọ, ẹ jẹ́ á tún wo, ẹ jẹ́ á tún mú àwọn àpẹẹrẹ kan sí. Mi ò lè lọ sínú gbogbo àpẹẹrẹ tá a kọ sínú ìwé kókó ẹ̀kọ́ yẹn, ṣùgbọ́n màá kàn sọ nípa àwọn nǹkan kan níbẹ̀. Ẹ jẹ́ á wo ìwé Ẹ́kísódù kan náà yẹn. Ẹ jẹ́ á wo ìwé Ẹ́kísódù yẹn orí 29 yẹn ní orí 29, orí 29. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 29 yẹn náà, ẹsẹ̀ 29 náà. Ó ní pé àti aṣọ mímọ́ tí Árónì ní yóò ṣe ti àwọn ọmọ rẹ̀ lẹ́yìn rẹ̀ láti máa fi òróró yàn wọ́n nínú wọn àti láti máa yà wọ́n sí mímọ́ nínú wọn. A ó rí i pé aṣọ yẹn náà látún sọ mbẹ̀. Nítorí náà ẹ já Ẹ jẹ́ ká fi bẹ̀yẹn lẹ̀. Ẹ jẹ́ ká lọ sí inú ìwé Exodus kan yẹn náà yẹn, inú ìwé Exodus kan náà yẹn. Ẹ jẹ́ á wo orí 30, ìwé Exodus orí 30, ká bá wo ẹsẹ̀ 10. Áárónì yóò sì máa fi ẹ̀jẹ̀ ẹbọ ẹ̀ṣẹ̀ ètùtù ṣètùtù lórí ìwo rẹ̀ lẹ́ẹ̀kan lé ọdún, yóò sì ṣètùtù lórí rẹ̀ lẹ́ẹ̀kan lé ọdún láti ìrandíran yín. Mímọ́ jùlọ ni sí Olúwa. Kí la pè ní mímọ́ ń bẹ̀ yẹn? Ẹbọ ìyẹn ní ètùtù, ẹbọ ẹ̀ṣẹ̀. A pè ní kí ni o? A pè ní mímọ́. Nítorí ẹ tá bá wo ìwé Lẹ́fítíkù, ẹ jẹ́ á wo ìwé Lẹ́fítíkù orí 7 ẹsẹ̀ 1, ó ní pé èyí sì ní òfin ẹbọ ẹ̀bi, mímọ́ jùlọ ni. A pè ẹbọ ní mímọ́ ní inú ìwé Lẹ́fítíkù orí 7 ẹsẹ̀ 1 náà. Nítorí náà, ìdí àti jẹ́ kí n sọ gbogbo eléyìí ni wípé mo fẹ́ fi hàn wá wípé tá a bá sọ nípa ọ̀rọ̀ tá à ń pè ní mímọ́, kò ní í ṣe pẹ̀lú ìwà mímọ́ nìkan rárá. Lóòótọ́ lóòótọ́ ìwà wà tá a pè ní mímọ́, màá tiẹ̀ tọ́ka wá sí ẹsẹ̀ Bíbélì tó fi àwọn yẹn hàn wá ní ìsìn. Ṣùgbọ́n oríṣiríṣi àwọn nǹkan la tọ́ka sí mímọ́. Nítorí náà, tá a bá pé nǹkan jẹ́ mímọ́, èkínní òní wípé a jẹ́ wípé nǹkan yẹn bóyá ìwà láàyè Ọlọ́run wà níbẹ̀, èkínní, tàbí kó jẹ́ nǹkan tí a yà sọ́tọ̀ fún lílò Ọlọ́run la pè ní mímọ́ nínú Bíbélì. Nítorí náà, kí ni ẹ̀mí mímọ́? Ẹ̀mí mímọ́ ni ẹ̀mí Ọlọ́run tọ́lọ́run fún wa láti fi yàtọ̀ sáàrin wa àti ẹni tí ò gbàgbọ́ àtàwọn tó wà nínú òkùnkùn, àwọn tó wà nínú ayé yìí. Nǹkan tó túmọ̀ sí nìyẹn. Nítorí pé nǹkan tó jẹ́ mímọ́ òun ni nǹkan tí Ọlọ́run fi ń yani sọ́tọ̀, èkínní. Èkejì òun ni wípé a sọ wípé ó tún fi hàn wípé ìwà láàyè Ọlọ́run wà níbì kan. Yẹn ni wípé ẹ̀mí mímọ́ òun ni ìwà láàyè Ọlọ́run nínú ayé wa. Nítorí náà, a kò ń ṣe pé Ọlọ́run fi wá sílẹ̀, kò ń ṣe pé àwọn ẹ̀ṣẹ̀ máa gbàdúrà pé Olúwa, má fi mí sílẹ̀. Ó ti sọ fún wa wípé òun ò ní fi wá sílẹ̀. Tá bá ka inú ìwé Mátí orí 28 ẹsẹ̀ tó gbẹ̀yìn, ó sọ fún wa pé ó ní èmi ò ní fi yín sílẹ̀ títí dé òpin ayé. Ìdí ẹ̀ tó fi sọ bẹ́ẹ̀ òun ni wípé ó mọ̀ wípé òun ó fún wa ní ẹ̀mí rẹ̀, ní àti pé ẹ̀mí rẹ̀ yẹn òun ni ó jẹ́ ìwà láàyè Ọlọ́run nínú ayé wa. Nítorí náà, nígbà tá a pe Jésù Kristi, tá a sọ̀rọ̀ nípa Jésù Kristi gẹ́gẹ́ bí Ọlọ́run tí ó wà pẹ̀lú wa, pè ní Emmanuel, yẹn ni pé Ọlọ́run wà pẹ̀lú wa. Ní abẹ́ májẹ̀mú tuntun, lẹ́yìn ìgbà tó jíǹde kúrò nínú òkú, ó sì wà pẹ̀lú wa náà nípa kíni o? Nípa ẹ̀mí rẹ̀. Nítorí náà, òun náà ni Emmanuel tòótọ́, nítorí wípé ó wà pẹ̀lú wa ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Eléyìí ló yẹ ká mọ̀ gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Tí a bá mọ eléyìí, ojú tá a fi ń wo àdúrà, ojú tá a fi ń wo ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run àti ìhà tí à ń kọ sí Ọlọ́run gan yóò yàtọ̀. Tó bá ti nú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com. Jésù lolúwa.